Nigeria records second corona death. Ogun Commission Center in Ikenne shifts lockdown date till Friday. Plus, update of sports. Good evening and you're welcome to Channel 12 News. Osagie Ehanire made the announcement on Monday during the Presidential Task Force briefing on the pandemic in Abuja. Had 100 confirmed 67-year-old ex-PMC managing director Achimungu was the first. Ogun State government has commissioned a 128-bed COVID-19 isolation center in Ikenne local government area of Ogun State. The governor, Prince Dapo Abiodun, while commissioning the center, said the state will continue to be logical and proactive in containing the spread of COVID directive of the president. The governor announced that the state will enforce the closure of all interstate borders by 11 p.m., while ban on movement tempo of commercial activities in Abeokuta, the Ogun State capital, was high as residents engaged in last-minute purchase to stock their homes ahead of the lockdown directed by President Muhammadu Buhari to curb. This is Lafenwa Market, the Ogun State capital. The population in this market on a normal day is usually very, very high, but today we can describe it as relatively high. Apart from the fact people are scared coming out, few people are doing last-minute shopping ahead of the lockdown directed by President Muhammadu Buhari. Food, shelter, and clothing are said to be basic necessities of life. With a 14-day ban on movement with effect from 11 o'clock this Monday night, getting these items will be difficult. The reason residents are making purchase to stock their homes ahead of the restriction order. Last-minute shopping ahead of the lockdown has resulted in hike in the price of commodities, especially food items.
They said we are closing the shut down the city for the next 2 weeks. I know you have to buy food stuff for that to prepare you. That's why I came.
There'll be different because all the people are trying to buy market. So that is why they are rushing.
Major motor parks witnessed beehive of activities while motorists had a Herculean task driving through heavy traffic which characterized some roads within the state. While the ends of the clock are ticking by split seconds towards the 11 p.m. when the lockdown is expected to commence, movement in and out of town is also on the increase as drivers take advantage to make brisk business. Banks, pharmacies, and stores also hosted increased number of people. Pansheke here in Abeokuta accommodates a number of banks. All the ATM points are besieged by customers who came to withdraw cash for one thing or the other ahead of the lockdown. It is indeed a rush hour in Abeokuta. Channel 12 News continues after this time out. Stay with us.
Whenever you notice or experience leak gas in your kitchen, please take the following steps. Turn off the knob of your gas cylinder. Turn off the gas burner. Put off filament light bulbs in the kitchen and open the windows wide for ventilation.
In the event of fire outbreak occasioned by liquefied petroleum gas, do not attempt to use water to quench the fire. If possible, turn off the knob of the gas cylinder. Use fire blanket to cover the fire and use the appropriate fire extinguisher if you're trained to do so.
If the fire becomes uncontrollable, evacuate the building immediately and call the fire service or other appropriate agency for help. Think safety first, always.
This message is brought to you by the Department of Petroleum Resources, DPR, Abeokuta Field Office, Ogun State.
The raging coronavirus pandemic will soon be a thing of the past in the country if Nigerians adhere strictly to advice from medical experts and directives from government. This is the position of the Okeono Egba, Oba Adedapo Tejuosho, while assessing measures put in place by government To contain the spread of COVID-19 among the populace. Anthony Gardeno has the details.
Regular hand washing under running water, use of hand sanitizer, use of face mask and glove, keeping social distancing, as well as reducing number of people social or religious gathering at a time to 50 and 20, among others, are some of the emergency measures put in place by government to prevent the spread of COVID-19. Initially, level of compliance by residents was discouraging until recently, when they began to understand the reality of COVID-19 in the country and the need to follow government directives religiously. Assessing people's response to COVID-19 emergency, the Oshile Okeono Egba, Oba Adedapo Tejuosho, who is also a preventive medicine expert, commended the federal and Ogun State governments to reduce the spread of the virus among Nigerians.
God has his own role to play, which is overall. The government also has his own role to play, which they are doing quite well. I recommend that we cooperate with the government so that all these things will be over.
Religious leaders in the state also expressed their readiness to mobilize their followers to comply with the government directives aimed at containing the spread of the dreaded disease.
And if it happens where you are, don't go out so that you not infect others.
When they say don't go there, we should observe it religiously in order not to fall a victim of COVID-19.
They, however, appealed to federal government to put in place workable palliative measures that will cushion the effect of COVID-19 on the people's finances while the situation lasts. In Abeokuta, Anthony Gandonu, NTA News.
The decision of the federal government to lock down the Federal Capital Territory, Ogun and Lagos states, part of efforts to check the spread of coronavirus pandemic, has been applauded. Reacting to the nationwide live broadcast where President Muhammadu Buhari announced cessation of movement in the state, a cross of Abeokuta resident said the measure will go a long way to halt further spread of the virus. Spoke with Akim Jimo.
And the truth of the matter is that the order is for the benefits of every citizen of this country. Health-wise, we can't continue to take that risk. And it is better to be late than to be late. So it's a good development, like I said. If this is the only way that we can be able to, if not permanently solve the problem, at least reduce this problem, I think it's better.
It's for our safety. But the only problem I have is that the government should not make any provision for those people that we didn't get ready, like staying indoor for like 14 days without food, without any preparation. Those people that they are married, I don't think it's going to be an easy task.
As a bike, in which I know that if I don't work one day, I will not be able to feed my family. Then how do you expect me to live staying at home for 14 days, in which I don't have money in bank as a reserve that I can go there and take, I'll go to the market and buy food stuff at home. So I will be looking at my child, my wife. Hunger wants to kill them, so you tell me I will not go. If I see passenger to carry, I definitely carry them and get my money to feed my family.
If somebody say, okay, he want to give you ₦1 million somewhere, and unfortunately, the person that want to give it out carries a coronavirus, a patient that want to give out the 1 million. Average of our people will run for that money and care less about the corona in the system. Because as at now, they are hungry.
Report just reaching us says the governor of Oyo State, Seyi Makinde, has just been confirmed tested positive to coronavirus. The governor confirmed his status in a series of tweets released on Monday. More details later. Nigerians commended federal government decision on conversion of National Stadium to isolation centers To combat COVID-19 in the country. This is Gift George on Sports Update.
In continuation of the fight against the coronavirus, the federal government recently approved for the Ministry of Youth and Sports Development to open and make available the stadiums in Lagos, Abuja, and Kaduna for use as isolation centers for COVID-19. This action was described by Nigerians as a right step in the right direction.
A welcome idea. Most of the stadiums in the country to be used.
National Stadium is a very important place to use to be a center.
In a related development, a medical practitioner, Dr.
Preventive instructions. Wash your hands as much as possible. Every opportunity you have, you use it to wash your hands. Use of sanitizer.
In line with the directive by the Nigerian Football Federation that football activities be suspended now, officials of the Kwara State Stadium has fully complied with this directive. Ahmed Fulani reports that the stadium, which usually hosts Nigerian Professional Football League matches, has suspended every form of sporting activities to curtail the spread of the coronavirus pandemic.
For not doing it right now, just
Virus. Minister of Youth and Sports Development, Sunday Dare, said the ministry is very much in touch with each of the athletes. He disclosed measures the ministry is adopting to monitor performance of Nigerian athletes.
To have a database to know what their plans are and what support they need. The Adopt an Athlete plan that we have, the funds are going to them. So we're happy that those funds can help them at this period when some of them cannot even make money from competitions.
The minister added that the country will stick to 11 sports as earlier agreed, and that funds have been released for vetting qualifiers, which those athletes can go for as soon as the spread of the virus is stemmed. Sports Update, Gift George, NTA News.
And that's Channel 12 News. Remember, COVID-19 is an active pandemic with no known cure. Protect yourself by maintaining personal hygiene and keeping social distance. Thank you. Good night.
Àrùn kòrónà, níbo ló dé dúró ní Nàìjíríà? Èèyàn kejì ti jásẹ̀. Wọ́n ti ṣí ibùdó tí wọn yóò ti máa ṣe ìtọ́jú àwọn tó bá ní àrùn kòrónà. Bí wọ́n ṣe ń palẹ̀mọ́ láti bẹ̀rẹ̀ òfin kónílé-ó-gbélé ní ìpínlẹ̀ Ògùn, àwọn aráàlú ti lọ ń wá. Ti kéde wípé ẹnì kejì tó ti ipasẹ̀ àrùn kòrónà dágbére fáyé. Alákòóso fún ètò ìlera nílẹ̀ wa Nàìjíríà, Dókítà Osagie Ehanire ló kéde èyí nílùú Àbújá lónìí nígbà tó ń bá àwọn ọmọ ìgbìmọ̀ amúṣẹ́yá sọ̀rọ̀ nílùú Àbújá ló sọ bẹ́ẹ̀. 101 àwọn ènìyàn ló ti lùgbàdì tí méjì lára wọn sì ti jásẹ̀. Ọ̀gá kan ní iléeṣẹ́ epo àìfọ̀ ní Sulaiman Achimugu kan ṣoṣo sí ìlú Ìkẹ́nnẹ́ ní ìjọba ìbílẹ̀ Ìkẹ́nnẹ́ ní Ṣàgámù ní olúìlú ìpínlẹ̀ Ògùn. Nígbà tó ń ṣíde rẹ̀, gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún sọ wípé ìjọba ìpínlẹ̀ yìí yóò túbọ̀ ìgbésẹ̀ akin láti dènà àrùn kòrónà. Akọ̀ròyìn wa Lukman Adéfẹ̀sọ tó bá wọn wà ńbẹ̀ ló jábọ̀ wípé ìgbésẹ̀ yìí ló wà ní ìbámu pẹ̀lú gbèdéke eléyìí tí aláṣẹ tó fún àwọn ìpínlẹ̀ kan lórí rẹ̀.
Ìrọ́kùkù kẹ̀kẹ́ pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ Abẹ́òkúta, àwọn èèyàn ṣe bo àwọn ọjà ṣíbáṣíbá láti lọ ra oúnjẹ àti àwọn ohun tí wọ́n nílò sílé látàrí ọ̀rọ̀ tí aláṣẹ Muhammadu sọ wípé kí oníkọdẹ ló lọ káàkiri àárín ìlú. Ẹ gbọ́ ohun tó mú bọ̀ síwájú sí i.
Oúnjẹ, ìwé àti aṣọ ló jẹ́ pàtàkì ní ọjọ́ 14 Àforíjì
Pé ọ̀rọ̀ fọ́nrán yẹn ò fi bẹ́ẹ̀ jáde tààrà. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ló ti lérí léka wípé ẹnikẹ́ni tí òun bá gbámú wípé ó tẹ òfin lójú mọ́lẹ̀ yóò fẹnu fẹ́ra látàrí bí wọ́n ṣe fi òté síta wípé kí oníkálukú kí ó bẹ̀rẹ̀ sí ní gbé ilé rẹ̀ bẹ̀rẹ̀ láti ọ̀la lọ, ṣùgbọ́n eléyìí tó ti yí padà báyìí tó ti di ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ tí a wà yìí kí ó tó di wípé òfin náà yóò múlẹ̀. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ pé àwọn ti gbáradì láti rí wípé àwọn ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ lásìkò òfin kóníkálukú kí ó ṣèraró sílé rẹ̀. Ó ní àwọn yóò mú òfin náà ṣẹ débi tí àwọn tó wà lẹ́nubodè ìlú gbogbo eléyìí tíyẹn ń fẹsẹ̀ múlẹ̀ bẹ̀rẹ̀ láti agogo 11 àṣálẹ́ òní, nígbà tí ó sì jẹ́ wípé tí àwọn ènìyàn tó jẹ́ aráàlú tó kù tó yẹ kó bẹ̀rẹ̀ láṣálẹ́ òní, òun náà ni yóò máa bẹ̀rẹ̀ ní ọjọ́. Nítorí pé àrùn sẹ̀mí ojú kan sílùú báyìí kò ní pẹ́ di ohun ìgbàgbé, ìyẹn tí àwọn ọmọ orílẹ̀-èdè yìí bá lè gbọ́ràn kí wọ́n tẹ̀lé àmọ̀ràn àwọn oníṣègùn àti àṣẹ gbogbo tí ìjọba fi lélẹ̀. Èyí ló jẹ́ kókó ọ̀rọ̀ tí ọ̀kan lára àwọn ọba ilẹ̀ Ẹ̀gbá, ìyẹn Ọ̀ṣìlẹ̀ Òkè Ọ̀nà Ẹ̀gbá, Ọba Adédàpọ̀ Tẹ́júoṣó sọ nígbà tó ń ṣe ìgbéléwọ̀n ìgbésẹ̀ ìjọba ń gbé lórí ìṣẹ̀lẹ̀ náà. Akọ̀ròyìn wa Anthony Gandonu ló bá kábíyèsí sọ̀rọ̀, ẹ gbọ́ ohun tó mú bọ̀ síwájú sí i. A tọrọ àforíjì pé a kò lè gbọ́ ọ̀rọ̀ yẹn látẹnu Anthony. Àwọn aráàlú ti gbóṣùbà káre fún ìjọba àpapọ̀ lórí ìpinnu rẹ̀ wípé kónílé-gbélé fọ́jọ́ 14 ní olú ìlú ilẹ̀ wa Àbújá, ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó gẹ́gẹ́ bí ara ọ̀nà láti dènà ìtànkálẹ̀ àrùn kòrónà. Nígbà tí wọ́n ń fi èrò wọn hàn lórí ọ̀rọ̀ tí aláṣẹ Muhammadu Buhari sọ náà lórí kónílégbélé, òun náà ni wọ́n fi èròǹgbà yìí hàn. Wọ́n ní títẹ̀lé òfin náà kò ní jẹ́ kí àrùn ọ̀hún kó ríbi.
Tó dà ní àsìkò torí pé àrùn kògbóògùn la máa pè náà kòrónà yẹn, torí pé wọ́n ti mú ògùn ẹ̀, coronavirus lóò tó ti gba àgbáyé kan. Ṣùgbọ́n níwọ̀nba fẹ́rẹ́ jókì táwa ti rí ń bí tíjọba tẹ̀ wọ́n fún pé àwọn fẹ́ falẹ̀ mọ́ ní kíákíá, ó dáa wípé ká jókòó. Jíjókòó sílé yẹn fún àǹfààní tiwa nítorí pé ẹni tó ti ní tẹ́lẹ̀ kò ní lè lọ kó bá ẹni tí ò tí ì ní. Ẹni tó ti ní tẹ́lẹ̀, nígbà tó bá máa tó àárín ọ̀sẹ̀ kan bí wọ́n ṣe sọ, wọ́n á mọ̀ bóyá ó ní àbí ò ní. Tó bá dẹ̀ ti mọ̀ pé ó ní bẹ́ẹ̀, wọ́n ti mọ̀, ó ti dandan pé wọ́n sọ pé òkè ẹni yìí ò ní láti lọ sí ilé ìwòsàn. Ìyẹn jẹ́ nǹkan tó dáa. A máa fi ara dà fúngbà yẹn náà ni torí fún àǹfààní wa. Yorùbá ní tí ẹ̀mí bá wà, ìrètí ń bẹ. Torí pé ẹ̀mí wà la ṣe ń sọ̀rọ̀, torí pé ẹ̀mí wà la ṣe sọ pé ẹ jókòó sílé. So ó jẹ́ nǹkan tí ó dáa.
Fún àǹfààní tiwa ni, because tí wọn bá ṣe bẹ́ẹ̀, àrùn coronavirus wọn máa spread káàkiri. So but at the same time, kí ìjọba náà tún bá wa rò fáwa tí ẹ pé Ṣe pé bóyá a ti lérò gba pé kíní ìfẹ́ ṣẹlẹ̀ tẹ́lẹ̀, torí ní tó jẹ́ bá kò ní ṣe ìṣẹ́ tó ṣe tó lóòótọ́ ìlera wa náà ni oúnjẹ náà tún ṣe pàtàkì àti gbogbo nǹkan tó ní ká máa lò sọ kí ìjọba kan jọ̀ọ́ kán ṣètò fún àwọn aráàlú.
Tó kí aláwùrábí kí ó bá wa ṣe àfọ̀mọ́lùú. Nígbà a fẹ́ sọ fún wa pé lóòótọ́ àti lódodo ní àrùn coronavirus wà. Ẹ jẹ́ ká tẹ̀lé àmọ̀ràn ìjọba àti tàwọn dókítà, ká ṣe é bó ṣe yẹ ká ṣe é kí a bá lè wà lálàáfíà, ká lè rúlà. Aláwùrábí á dẹ̀mí gbogbo wa sí, ìtàn ayọ̀ la máa pa lórí rẹ̀. Ṣùgbọ́n ṣá, ó yẹ kí a mọ̀ wípé òfin kónílégbélé tí ó yẹ kó bẹ̀rẹ̀ láṣálẹ́ òní kò rí bẹ́ẹ̀ mọ́, ó di ọjọ́ Ẹtì kí ó tó bẹ̀rẹ̀. Èyí ni láti fún wa láǹfààní láti wá gbogbo ohun tá a bá nílò kí a kó wọn sílé, torí ẹnikẹ́ni rìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀ lásìkò tí wọ́n ní ká gbélé fọ́jọ́ 14 tó àní fẹnufẹ́ra bí abẹ̀bẹ̀. Ó dàárọ̀, òun re lásùn.
Abiodun wɛ nyikɔ ce nɔ nyi, a se ogun yi matɛngán tɔn, un to kinkɔn do kpɔ ogbɛ agbaza lóhun tito ayihɔn to ogbo tɔn WHO na do kplɔn mi alɔ kiklɔ na alɔ da shɔn do kpo ɖagbe ovi mitɔn lɛ tɔn. Alɔ kiklɔ jɛ adodo na do gbolɛ na nuɖiɖo kpo nwavi mayi nukundemɔ coronavirus. To ɖie. Basin do alɔ go. Do aɖi alɔ. Sa alɔ towe do kpɔ. Yi amiyɔn lɔ do aɖusi lɔ xomɛ kpo godo etɔn kpo. Basi mɔ na alɔ awetɔ. Klɔ alɔvi towe lɛ. Klɔ alɔ kpo alɔkpa xomɛ towe kpo. Klɔ ofɛnsu towe. Yi alɔkpa xomɛ towe do klɔ ofɛnvi towe lɛ. Hu alɔ kpo osin kpo. Sunsun alɔ towe kpo avɔvi he ye nɔ ze dlan kpo. Zan avɔvi lɔ do su pɔnpi sin towe.
With the towel that you use to dry your hands.
Alɔ kiklɔ niɛ.